Mo ń bá bàbá wa Professor Abímbọ́lá sọ̀rọ̀ báyìí nílùú Amẹ́ríkà lórí ọ̀rọ̀ ọba tuntun tí wọ́n jẹ ní ìlú Ọ̀yọ́. Bàbá, lẹ́ni à ń kà nínú pépà wípé ẹ̀yin ni Ọlọ́run lò tú Ifá láti lè yan ọba tuntun fún ilẹ̀ Ọ̀yọ́. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ dárúkọ yín, kẹ́ ẹ ṣàlàyé bó ṣe jẹ́. Ṣé lóòótọ́ ni sítórì yẹn ni àbí wọ́n kàn fi purọ́ mọ́ yín?
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí gan-an nù. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní wọ́n ní kí n dáfá. Ọba Aláàfin Ọ̀yọ́ ó lọ bí àgbáre ó wàjà ní April tí ń bọ̀ ní ọdún 3 tí ògbólé wó tó kùtẹ̀ yẹ̀ tí omi agbada yí dànù. Wọ́n á ní gbogbo àwọn dọ́gbọ́n títí pé kó àwọn afọbajẹ wọ́n bá wọn wá ọmọ yìí. Gbogbo àwọn tí wọ́n ń fowó, tí wọ́n fẹ́ fowó ṣe, tí wọ́n gbowó ńláńlá tí wọ́n gbé fáwọn afọbajẹ. Nígbà tó wá yá, àwọn afọbajẹ wá jà láàrin ara wọn. Níbi owó tí wọ́n ń pín, owó tí wọ́n ń pín, tí wọ́n ń pín àwọn kan kò tó nǹkan ní owó tí ẹni tó gbé owó ńlá kalẹ̀ fún wọn tí wọ́n fẹ́ fìjọba yìí ní owó tó fún wọn. Àwọn afọbajẹ méjì nú wọn, wọ́n á fọn pé àwọn ò. Wọ́n tiẹ̀ tó pé àwọn márààrún wọn lè táwọn mú nì. Ní a rí i pé owó tí ẹni tó jó lórí wọn tó gbà, iye tó fáwọn ń bẹ kékeré báyìí ni. Owó yẹn pọ̀ gan-an tó fẹ́ dí odò. Wọ́n ṣe á jẹ́ pé iye kékeré báyìí lẹ fà wà bàbá. Owó yòókù ńkọ́? Àwọn bàbá sádìjà. Wọ́n ti kọ́ fọwọ́ sí o àwọn márààrún. Gbọ́dọ̀ méjì wá ní àákọ́ síjọba pẹ̀tọ́. Àwọn ò fọwọ́ sí mọ́ o. Àti owó tí olórí àwọn gbà àsọpọ̀ rẹpẹtẹ báyìí. Ní á fáwọn ní kékeré ń bẹ̀. Ní tí wàhálà sá ti bẹ̀rẹ̀ nu. Àwọn aráàlú náà wá ń kọ̀wé síjọba, wọn kọ nínú ìwé ìròyìn wípé owó lẹ́ẹ̀ fi yan ọba Aláàfin sípò. Èyí wà dàbí. Ọ̀rọ̀ sáà di yánpọnyánrin láti oṣù kẹrin ọdún ìnáwó ọdún 3 tí bàbá wa ti wàjà. Wọn sáré sí i. Gbáàdì ọdún tó kọjá ní a pè dá sọ̀rọ̀ náà. Gómìnà rere ni gómìnà wa ní. Ṣebí fáwọn fi ṣe kíní láyé àtijọ́. Bá a bá fi fá ṣe é, owó náà wọ́n máa gbà lọ́wọ́ àwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ wọ́n sì ń ṣe gbogbo ìlú ní Yorùbá, ilẹ̀ Yorùbá lónìí. Àmọ́ ọba tàwọn Fúlàní nílẹ̀ Haúsá o, àmọ́ ọba bòmí o. Owó sá ni wọ́n gbé kalẹ̀. Táwọn afọbajẹ ó pín owó bèbèrè, wọ́n ra mọ́tò fún wọn, wọ́n ra jẹnẹrétọ̀, wọ́n sá. Ẹni tó wù rẹ̀ bá pọ̀ jù, wọ́n lè gbowó lọ́wọ́ 100 èèyàn. Ẹni tó wù rẹ̀ bá pọ̀ jù ni wọ́n fi jẹ. Ẹ ṣe ń ṣe nù.
Gómìnà wa lòun ọgbà òun ò rò pé yìí ń dá, ẹ má jà sí yìí mọ́. Ṣé bí bàbá wa ló jókòó kalẹ̀ táwọn sì mọ̀ pé kì í purọ́, kì í ṣèké, kì í mú nǹkan nǹkan, kì í gbogbo ibi tó ti ṣiṣẹ́ ní yunifásitì ní níjọba ní kíkíbi, kò mú kọ́bọ̀ ẹnìkankan rí. Babaláwo sì ni wọ́n lè fi jẹ àwíṣẹ gbogbo awo ní àgbáyé. Ẹ àti jẹ́ kí bàbá wọn lọ dáfá kó sí bí ẹ ṣe ṣe ń jèló. Bàbá ṣe bí wọ́n ṣe ṣe yóò rí bí ṣe rí.